Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹnu yín ò ṣe ṣọ̀kan. Ìtàn míì tún wá sọ fún wa wípé o ṣe rí Ẹfúnṣetán Aníwúrà yẹn o. Thank you. Pé Ẹfúnṣetán Aníwúrà yẹn ó bímọ o, ọmọ kan ṣoṣo tó bí èmèrè ni o. Ọjọ́ tó fẹ́ bímọ ni ọmọ náà gba ọ̀run lọ. Wọ́n wá present Ẹfúnṣetán Ìyálòde Ìbàdàn fún wa bí ẹni wípé depression ló wá jẹ́, ikú ọmọ ẹ̀ ló fa depression fún òun, ló jẹ́ kó kanra tó fi bẹ̀rẹ̀ sí ní pa àwọn ẹ. Hey. Hello, I'm back. Mi tí màá rí comment náà. Ìtàn mi tó bá fẹ́ kí n rí comment ẹ lọ sórí TikTok, màá rí. Ìtàn mi wá tún jẹ́ ká believe wípé Ẹfúnṣetán Aníwúrà wà depressed ni lẹ́yìn ikú ọmọ kan ṣoṣo tó bí, ló fi bẹ̀rẹ̀ sí ní maltreat àwọn ẹrú ẹ̀. Matthew ó ní, "I'm sorry for my bad comment on Facebook. Please unblock me." Oh, you agree that you made a bad comment. Thank you for the apology and I appreciate you for swallowing your pride. Please don't let it happen again. So what's your name on Facebook, so that ní tí mo bá ṣe tán, màá lọ unblock yín? What's your name? What's your profile name on Facebook? Just let me know your profile name on Facebook. Okay. Matthew Kuibek. All right. Kọ́nà jẹ́ kí n rántí Matthew Kuibek. Tá bá ti kú, mi ní many phones mọ́. Títí Brightstar, thank you. Tí mo bá ti ṣe tán, please remind me towards the end of this kini. Màá lọ unblock. I will go and unblock you. Thank you for the apology. Ẹhẹ́n. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ. Bá ẹ ṣe present ìtàn Ẹfúnṣetán Ìyálòde ìlú Ìbàdàn nìyẹn. Kò sẹ́ni tó mọ the real story behind Ẹfúnṣetán Ìyálòde Ìbàdàn, Ẹfúnṣetán Aníwúrà. Ìtàn kan jẹ́ ká rí bí ìkà, àjẹ́, ẹni ibi. Ìtàn kan jẹ́ ká rí bí aláàánú, obìnrin dáadáa tí àwọn èèyàn misunderstand, tó go into depression. What is the real story? Ẹ wo ibi tẹ́ ẹ ti wà controversial náà nípa ọ̀rọ̀ Lísàbí. Ẹ wo àwọn irọ́ tẹ́ ẹ máa ń pa fún wa nípa àwọn akọni Yorùbá. Nígbà tẹ́ ẹ máa cook up story èyí tá a fi máa mọ bàbá àti ìyá Lísàbí, àbí èyí tẹ́ ẹ fi máa jẹ́ ká mọ̀ wípé bóyá ààrẹ ní Lísàbí tó wọ ìlú Ẹ̀gbá wá. Ẹ fẹ́ kó dàbí ẹni wípé ààrẹ ló wá gba àwọn Ẹ̀gbá là, because definitely it's just somebody who walk into the settlement of Ẹ̀gbás. Nígbà tẹ́ ẹ máa sọ ẹni wọ́n lè ya rẹ̀ bọ̀, bó tiẹ̀ jẹ́ pé Lísàbí tẹ́ ẹ present fún ọmọ kékeré ó wọ diaper. That's an error anyway. Nígbà tí báwo lọmọ kékeré ọmọ nígbà tí ò ti orókún wà lójú dúdú tẹ ní, ṣé wọ́n ti import pampers gbà yẹn ni ẹ tó diapers ń dì bọ̀? Ìyẹn, that's another thing entirely. Ẹ òun fúnra rẹ̀ ló wá sọ ìtàn, wọ́n ní wọ́n lé ìyá rẹ̀ bọ̀. Níbi tán ti ń lé ìyá rẹ̀ bọ̀, ìdí tán fi ń lé ìyá rẹ̀ bọ̀ àmọ́ dọ̀la, nítorí wípé àwọn error tó wà nínú ìtàn Yorùbá nìyẹn o, tó fi difficult fún àwọn ọmọdé tó kàwé tí wọ́n ní làákàyè láti gbà á gbọ́, because there are so many questions tí ẹ̀yin àgbààgbà wọ̀nyí nípa àfikún ìtàn, nípa àtẹnudẹ́nu, nípa àsọdùn tẹ́ ẹ̀ fi jẹ́ ká mọ real story Yorùbá.
Àwọn wá ní wọ́n gbé Lísàbí bọ̀, ìdí tán fi ń lé ìyá rẹ̀ bọ̀, àmọ́ ìyá rẹ̀ wá joró tó fi kú. Ẹ wá ní àwọn inú ìwọ̀n inú igbó, àwọn ẹyẹ inú igbó, àwọn ni wọ́n tọ́ dàgbà. Àbà, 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 àbà. Àmọ́ bó ti jẹ́ wípé ẹyẹ inú igbó àti ìwìn inú igbó ló tọ́ dàgbà tó, Lísàbí part one, ó ní ọ̀rẹ́ mi inú láti kékeré, ó ní ọ̀rẹ́bìnrin láti kékeré, ó ní ọ̀rẹ́kùnrin láti kékeré. Ṣé àwọn ọ̀rẹ́ ọ̀hún lọ máa ń bá ṣeré lọ́dọ̀ àwọn ohun ni? Alábẹ́bí ọ̀rọ̀, ẹ ṣeun, ẹ̀yin náà ní tẹnugbó. Ẹ nǹkan tẹ̀ ń sọ fún wa ni wípé iwin, àwọn ẹyẹ, àwọn àlùjọ̀ọ̀nú ló tọ́ dàgbà. Bẹ́ẹ̀ ṣe parọ́ fún wa nípa Ọ̀rúnmìlà náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe parọ́ fún wa nípa Ọ̀rúnmìlà. Àmọ́ bàbá, àmọ́ ìyá Ọ̀rúnmìlà. Ńgbẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ ní lọ́jọ́ tí Ọ̀rúnmìlà ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé, wọ́n ní ó rúbọ adíá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sílé ayé, wọ́n ní kí bàbá ó rúbọ, eku méjì olùwéré, kinní kan olùwẹ́. Ta ni bàbá àti ìyá Ọ̀rúnmìlà? Níbo lágboolé wọn? Bó o lèèyàn ti ń rìn láti sánmọ̀ bọ̀ wá sílé ayé? Ṣé rí bẹ́ẹ̀ ṣe confuse wa? Thank you. Kí ni? All right. Kọ́ọ̀pù tí wọ́n lè wò, kọ́ọ̀pù tí wọ́n lè da omi ẹlẹ́. Ṣó ti yẹ? Ìdérí yẹn ó máa change ẹ̀ síra wọn. Ìbéèrè ni o, ta ló mọ̀ tán Yorùbá gangan? Ṣé kí n tún fún yín ní another example? Ìtàn Ògúnlákayé Ọ̀ṣìmọlẹ̀. Ẹ sọ fún wa, ẹ ní Ògún ni alágbẹ̀dẹ àkọ́kọ́, àbẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀? The god of iron. Ẹni ọkùnrin líle ni, ẹni ọkùnrin dandan ni. Ta ni bàbá Ògún? Ta ni ìyá Ògún? Ògúnníyì Ezekiel, if you want me to bring you up, I will bring you up. I need. Ta ni bàbá Ògún? Ta ni ìyá Ògún? Nígbà tẹ́ ẹ bá wá máa sọ, ẹ tún wá ní Ògún àti Ṣàngó ọ̀rẹ́ ni wọ́n. Tí ìtàn dẹ̀ jẹ́ kó yé wa wípé ọmọ ọmọ Oòduà ni ẹni Ṣàngó tí ìyá rẹ̀ bí sínú pé Oòduà jẹ́ ọ́nkù Ṣàngó tó tinú pé tó wá sí Ọ̀yọ́ nígbà tí dàda ẹ̀gbọ́n rẹ̀ tó jẹ́ǹtù, tí wọ́n wò wípé wọ́n lè fi dàda jọba, kán lọ mú Ṣàngó wá. Òun náà sọ wípé bí dàda ò bá lè jà, ó lábúrò tó gbójú, wọ́n fi Ṣàngó jọba. Ẹ jọ̀ọ́, ṣé àsìkò, ṣé lẹ́yìn Oòduà ni Ògún dé? Ìdí ìbéèrè rẹ o. Ọlárẹ̀wájú Masawa, choose your Ghana. See, I thought you did it. Ọlárẹ̀wájú Masawa, please keep quiet. Let me ask question about my origin. If you are not comfortable with what I'm talking about, kindly go away. I'm asking questions. I'm a Yoruba woman. I need to know about my origin. I need to know my stories. Why is it so controversial? Why? Then why do you always ask us to keep quiet when we are asking questions? Why? Why is it that the only response is keep quiet? It is deeper than you think. It is not written down.
Someone will come from nowhere, give us.